Ìyá ló náwó, ọmọ ló ń pawó. Wọ́n ṣàdúrà fún. Wọ́n bá ń ṣàdúrà fún o. Màmá mi fọwọ́ sáré. Mo ṣe kọ́mọ ní Tuesday. Mo ṣe kọ́mọ ní Saturday. Mo lọ Mọ́kà Tuesday.
Bóyá Málíkì ló ń ṣe ṣàjà o. Ẹyẹ fi kéwú ṣeré. Ẹyẹ fi kéwú ṣeré.
Àdúrà ní kẹ́sà máa bá a ṣe.
Ó làlúbaríkà. Ó làlúbaríkà.
Àdúrà ni mo fẹ́ o. Àdúrà ni mo fẹ́. Àdúrà ni mo fẹ́.
Rírì. Rírí mọ́
الألوري. استعدوا كالألوري. استعدوا كالألوري. استعدوا كالألوري. يا أبطال علم الدين قد راح الألوري. Ọmọ tó kàn. Ridwanullah, ẹ dákun, ẹ fi ojú agbólẹ̀ torí Ọlọ́run. Tẹ́ ẹ bá ti ka sàtífíkẹ́tì, ẹ fojú agbólẹ̀. Ridwanullah.
Málíkì kí yín o.
Àwọn sábà bí
Àlùbáríkà. Málíkì kí yín o. Àmín, àmín, àmín. Mi ò mọ lè lè dán. Mo fẹ́ kọ́ máa ṣàdúrà fún ẹni. Málíkì kí yín o. Málíkì sọ pé POS wà o. Málíkì kí yín o, POS wà o. Àwọn èèyàn ti fọwọ́ sàkáǹtì lọ rẹpẹtẹ wà lẹ́ o. Máa kí wọn, máa kí wọn, máa kí wọn, kọ́ lè fún wa lówó. Sáńtẹ̀! Sáńtẹ̀kì àkáǹtì wà o. Aláwọ̀ jẹ́ sáńtẹ̀kì. Ọ̀yà ráàkì dà. Gbà. Mubaraki. Ọ̀yà kọjá sí.
Ń bọ̀.
Wọ́n bí ẹrẹ́ Màlíkì lọ bí. Málíkì.
Ẹ bá ń ṣàdúrà.
Ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá. Mubarak Adesina Al-Amin àti Sani Malik Akorede. Ẹ dákun, abẹ́ fún ṣàhádà. Àwọn ọmọ méjèèjì kan mọ̀ bàbá yìí. Ẹ dákun, ẹ kúrò lójú agbo yìí torí Ọlọ́run. Ẹ dákun, ẹ fojú agbo yìí lálàáfíà. Sálúwà, wá gbowó rẹ tó tọ́jú sí mi lọ́wọ́ o. Wá gbà, wá gbà. Ó ní wo bí ibi ibi. Ẹ̀hẹ́n, yóò wá. Mubarak Adesina afẹ́ pín ṣàhádà ló kù báyìí.
Ẹ jọ̀ọ́, torí àsìkò, Adésínà Mubarak àti Sani Abdulmalik Akorede, oya ẹ̀yà kíákíá, à ń lọ́dọ̀ bàbá wa àgbà Fadilatu Sheikh Marufuddin Sheikh. Àwọn náà ni wọ́n máa bá wa ṣiṣẹ́ náà. Ọlọ́mọta jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa. Àwọn ọ̀sán àlàmàhábà. Bàbá àtìyá Mubarak Chief, àwọn fámìlì ẹlẹ́ẹ̀kẹ́ náà dé kíákíákíá.
Bàbá wa Alhaji wa tí wọ́n jẹ́ father of the day. Bàbá wa Albarka Decency, ẹ dákun torí Ọlọ́run, ẹ máa bọ̀. Àti gbogbo ẹbí àwọn ọmọ yìí, ẹ dákun, ẹ dìde ńlẹ̀, wọ́n fẹ́ gba sàtífíkẹ́ẹ̀tì, ẹ dìde ńlẹ̀. Alájà wa Àṣàní, àwọn ọmọ yìí fẹ́ gba sàtífíkẹ́ẹ̀tì, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ torí Ọlọ́run, ẹ dákun, ẹ bá mú ṣàhádà àwọn ọmọ oníṣàhádà tí wọ́n ẹ tíra àwọn ọmọ oníṣàhádà tí wọ́n lọ yìí. Kò sásìkò. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ọ̀yọ̀ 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 ọ̀yọ̀, alájà wa Àṣàní, àwọn dà. Kalas, alájì, àwọn ibẹ̀ gba sàtífíkẹ́tì ń sìn. Tẹ́rọ sàtífíkẹ́tì ń sìn, owó tí ò pọ̀ tí ò dà wá láàmú ni 50 ni. Wọ́n dẹ̀ máa lọ́ọ̀ṣì tíra yìí gbà. Ọ̀yọ̀ ọ̀yọ̀ ọ̀yọ̀. 2020, àwọn ọmọ oníwòlímọ̀ lè léwọn. 2020, ọ̀rẹ́ ṣe bẹ́ẹ̀, 2020, ó jẹ́ 90 pẹ̀lú sàtífíkẹ́tì. Àti pẹ́ gan, àti pẹ́ gan, wàláyà, àti pẹ́ gan, àyè sì pẹ́ báyìí ń bì. Alájì, ẹ bá ń gbé Ọlọ́run tóbi. Alájì ní lórí àwọn ọmọ ìyàwó fún wa ní ₦50,000 àti ṣàádà àti tíra wọn. Ó jẹ́ ìlú báwọn. Ẹ̀hẹ́n, ẹ ṣe, Ọlọ́run jẹ́ kó dáa fún yín. Ẹ jọ, àwọn donation, àwọn alága donation, Alájì wa Alubarika Decency, Alájì wa Alubarika Decency, iná àwọn fathers of the day wa ni wọ́n. Alájì wa Alubarika Decency àti ní 50 ń sìn báyìí, ó kù bí 50. Alájà wa Àṣàní, alájà wa Sẹ̀kínà, ẹyọyọyọyọ, àwọn ọmọ ìfẹ́ gba sàtífíkẹ́tì, ẹ má dá wa dúró mọ́ torí Ọlọ́run. Ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀. Ọyọ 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 ọyọ, yìí lè dá wa dúró báyìí o. Ọyọ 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 ọyọ. Eléyìí tí kò wo tíra tiẹ̀ wá, ó kárí. Alájà, àwọn ẹgbẹ́ gba certificate. Àwọn alájì ti débi báyìí, owó tiyín báyìí káfíkún lẹ́ẹ̀kan náà kó sì máa kásì gbà. Alájì wa Alubarika Decency, bíi tí ì rí wọn látẹ̀kùn. Alájì wa Alubarika Decency, alájà Àṣàní ní kẹ́ ẹ máa bá ti ń kí wọn látẹ̀kan náà, fathers of the day ni wọ́n wà, kí wọ́n máa bọ̀ torí Ọlọ́run. Alájà Àṣàní ń bẹ́ ń bí wọ́n ní kẹ́ ẹ máa bọ̀ báyìí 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 báyìí.
Ìyá ẹ̀dá.
Kitabi kitabi Ya kitabi, ya kitabi.
Ya kitabi,
Ya kitabi. Ya kitabi, ya kitabi, ya kitabi, ya kitabi.
Ya kitabi.
Aláàjì wa Kóródó. Aláàjì wa Àlùbáríkà Dísẹ́ǹsì. Ya kitabi, ya kitabi. Owó àlùbáríkà ẹ̀dá máa fílẹ̀. Owó àlùbáríkà ẹ̀ máa fílẹ̀.
Ya kitabi, ya kitabi.
Istaidu linnida.
Istaidu
Linnida. Istaidu linnida. Ẹ máa fi owó àlùbáríkà lẹ̀, owó àlùbáríkà. Ìdọ́lù ìsẹ̀yìndòlè. Ìdí àbò fi àrídì kálí àṣìbàlẹ̀ wà mí dúró túbà. Aláàjì wa àlùbáríkà Dísẹ́ǹsì. Àwọn nìyí, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Aláàjì wa tí a ti retí látàárọ̀ tí wọ́n jẹ́ father of the day. Aláàjì wa àlùbáríkà Dísẹ́ǹsì. Àti Aláàjì wa general. Ọlọ́run tó dá wọn lákalẹ̀ fún yín báyìí kò ní jó parun.
Àmín.
Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Kẹ́ ẹ tó dé láti ṣàdúrà, kí lẹ fẹ́ ṣe fún wa bí kí wíìsà? Kí lẹ fi sà? Ẹ bá gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Bàbá ní àwọn ò fún wa ní ₦100,000. Àkáǹtì dà?
Tọ́.
Àkáǹtì dà? Òkè òun ní ìfà. Bákan náà ni Alhaji wa general. Bàbá, kí lẹ ṣe fún wa? Allahu Akbar. Allahu Akbar. Ẹ bá gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Alhaji wa general, wọ́n ní ní àárọ̀ ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run ₦50,000. Kí á mú àkáǹtì wá.
Tọ́.
Allahu Akbar. Alhaji wa Dísẹ́ǹsì, wọ́n láwọn ó pa wọn ṣe mọ́ tọ̀dọ̀ tàwọn. Ọlọ́run ní díẹ̀ tó lówó àná o.
Àmín.
Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run láhùn wàlá. Ẹ dákun, owó àdúrà àwọn àfa wa. Owó àdúrà àwọn àfa wa káwọn ọmọ yóò gba sàtífíkẹ́tì.
Istaidu linnida.
Istaidu linnida. Istaidu linnida.
Istaidu linnida.
Istaidu linnida. Istaidu linnida. Ìyí àbùtọ̀ láyé ní dídì kọ́lé hánà nìdọ́lù.
Istaidu linnida.
اذهبوا في الأرض كالأشمال وابدوا لا تبالوا علموا الناس علوما ليس يدري يا رجال.
Istaidu linnida.
استعدوا كالألوري.
Istaidu linnida.
استعدوا كالألوري. يا أبطال علم الدين قد راى الألوري. اذهبوا في الأرض كالأشبال وابدوا كالألوري. علموا الناس علوما كان يفشي الإلوري. علموهم أنكم في العلم أبناء الألوري. استعدوا كالألوري. استعدوا كالألوري. Ẹ jẹ́ máa fọwọ́ àlùbáríkà lẹ̀ tí a bá ti ń gba sàtífíkẹ́ẹ̀tì yẹn o. Ọmọ tó kàn kí ni ẹ̀dá tó wà? Báyìí wọ́n mú bí àṣùbálò. Ẹ jẹ́ kó lọ gba sàtífíkẹ́ẹ̀tì. Owó àlùbáríkà ẹ máa fi lẹ̀, ẹ fọwọ́ àlùbáríkà rẹ̀ lẹ̀. Alájà àṣàrí ní kẹ́ bá wọn fẹ́ báàgì àwọn wá. Owó àlùbáríkà ẹ máa fi lẹ̀. Owó àlùbáríkà ẹ máa fi lẹ̀. Owó àlùbáríkà.
استعدوا كالألوري. علموا الناس علوما كان يخشي الإلوري. استعدوا كالألوري. Ọ̀yá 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 ẹ̀dá kún ọ̀yá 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 ẹ̀dá kún bàbá sàtífíkẹ̀tì wọn. Tó àti yẹn dá wọn àti yẹn dá wọn báyìí. استعدوا كالألوري. استعدوا كالألوري. Alamin Abdul Hakim kó máa bọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹbí rẹ̀ lẹ́ẹ̀kan náà. Alamin Abdul Hakim. Alamin Abdul Yakin kó máa bọ̀. Ẹ̀dẹ́kun ẹ̀jẹ̀ àpòjú àpò yìí lẹ̀. Mubarak. Ẹ̀dẹ́kun ẹ̀jẹ̀ àpòjú àpò yìí lẹ̀. Ridwanullahi Adépẹ́gbà. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ dà kó máa bọ̀.
Masha Allah, Masha Allah. Ẹ má bínú. Lórí àlàmì ló yẹ kí n sọ kẹ́lìmà kan àbí kẹ́lìmà méjì, gbogbo wọn ló yẹ kí n sọ lé lórí. Ṣùgbọ́n yàní yàtọ́fẹ́ ẹni bí sanawiya. Sanawiya ni òun ń ṣe, ó ṣàgbà gbogbo wọn. Má bínú, àgbà ní má gbà ní òun ló yẹ ká kọ́kọ́ dá lóhùn látàárọ̀. Tó àbá ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì jẹ́. Ó wá lé ẹ̀kọ́ púpọ̀ bá ti bá àwọn àfáà lò. Àwọn bàbá wa Mọ̀lánà Sheikh Sihami Sheikh Sirajuddin, ọlọ́mọba wa dúró tì wọ́n. Wọ́n ní ìfẹ́ Ọlọ́run lára wa ni wọ́n fi mú àfáà wa kan lọ́wọ́. Ọlọ́run tí ó ní kí ó ṣàṣeyọrí gbogbo ìtókù náà ní àjò rẹ̀ kọ́lọ́ mọ́jọ́ wa bùkún ní ọ̀la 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 ọ̀la.
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
La ilaha illallah, Allah, Allah, Maulana. La ilaha illallah. Àwọn fámìlì àwọn ọmọ yìí dà. Àwọn fámìlì wọn dà. La ilaha illallah, Allah, Allah, Maulana. Àwọn fámìlì àwọn ọmọ yìí dà. La ilaha illallah, Allah. Muhammadu ya Rasulallah. La ilaha illallah, Allah. Muhammadu ya Rasulallah. La ilaha illallah, Allah. La ilaha illallah.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.